Tẹ̀gbọ́n-tàbúrò lu ilẹ̀ ẹ̀gbọ́n wọn ta ní gbàǹjo, nígbà tó fẹ́ẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ ló bá ilé lórí ẹ̀. Ṣé wọ́n ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, ṣùgbọ́n òwe yìí kò ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn tẹ̀gbọ́n-tàbúrò kan, Obahor Paul, ẹni 40 ọdún, àti àbúrò ẹ̀ Ọ̀gbẹ́ni Obahor Isaiah, tí wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n sì lo ayédèrú ìwé àṣẹ tí wọ́n sì lọ́ọ́ lu ilẹ̀ ẹ̀gbọ́n wọn ta ní gbàǹjo. Lásìkò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ pé ọ̀dọ̀ àwọn ni tẹ̀gbọ́n-tàbúrò náà wà báyìí, níbi tí wọ́n ti ń ṣàlàyé ìdí tí wọ́n fi lẹ̀dí àpò pọ̀ láti fi ìwé awúrúju kan ta ilẹ̀ ọ̀kan lára ẹ̀gbọ́n wọn, arábìnrin Uzezi Obahor, ní mílíọ̀nù 25 náírà, ₦25 million, nílùú Èkó. Ìwádìí táwọn ọlọ́pàá ṣe fi hàn pé ṣe làwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí jọ gbìmọ̀ pọ̀ tí wọ́n ṣe ìwé awúrúju kan láti fi sọ pé ẹ̀gbọ́n àwọn ti fún àwọn láṣẹ àti agbára láti ta ilẹ̀ náà tó wà ní Abẹ́gẹ̀dẹ̀ níjọba ìbílẹ̀ Etí Ọ̀sà nípìnlẹ̀ Èkó, láì jẹ́ kí ẹ̀gbọ́n wọn tó jẹ́ ojúlówó ẹni tó nílẹ̀ ọ̀hún mọ̀ sí i. Ṣùgbọ́n àṣírí wọn padà tú, ńlọlọ́pàá bá lọ kó àwọn méjèèjì nílé wọn tó wà ládùúgbò Sọjí Adépégbà lágbègbè Allen Avenue nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Ohun tó jẹ́ kọ́rọ̀ ọ̀hún ya ọ̀pọ̀ àwọn tó gbọ́ ọ lẹ́nu ni pé láti ọdún 2015 ni àwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí ti ta ilẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí wọn kò sì jẹ́ kí ẹ̀gbọ́n wọn mọ̀ rárá pé àwọn ti ta ilẹ̀ rẹ̀ dànù ní mílíọ̀nù 25 náírà, àwọn sì ti fowó ẹ̀ ṣararindin. Wàhálà ńlá bẹ̀rẹ̀ nígbà tí arábìnrin Uzezi Obahor dé orí ilẹ̀ rẹ̀ láti lọ́ọ́ ṣe nǹkan sórí ẹ̀, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún un pé àwọn kan ti kọ́lé ńlá sórí ilẹ̀ náà. Nígbà tó fojú rinjú pẹ̀lú àwọn tí wọ́n ra ilẹ̀ náà ni àwọn yẹn kó ayédèrú ìwé kan tó fún àwọn àbúrò obìnrin yìí láṣẹ àti agbára láti ta ilẹ̀ ọ̀hún lórúkọ rẹ̀. Wọ́n ní àwọn ẹbí rẹ̀ yìí ló forúkọ rẹ̀ ta ilẹ̀ ọ̀hún fáwọn. Arábìnrin Uzezi Obahor kò fàkókò ṣòfò rárá, ṣe ló gba tẹ̀sán ọlọ́pàá tó wà lágbègbè náà lọ láti lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó wọn létí, táwọn yẹn náà sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú gbogbo àwọn ẹni tọ́rọ̀ náà kàn pátá. Nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ làwọn tà á pẹ̀lú ìwé awúrúju fún ẹni tó ra ilẹ̀ náà, àti pé àwọn ti ná gbogbo owó táwọn gbà níbẹ̀ tán pátápátá. Lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá ọ̀hún ti kó wọn lọ sílé-ẹjọ́ májísíréètì tó wà ní Ọgbà nílùú Ìkẹjà fún ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti jalè àti híhùwà ọ̀daràn nípa sísọ nǹkan ẹlòmíì di tiwọn. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ níwájú adájọ́, àwọn méjèèjì láwọn kò jẹ̀bi pẹ̀lú àlàyé kí adájọ́ jọ̀wọ́ kó ṣíjú àánú wo àwọn. Ọ̀rọ̀ táwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí sọ ló mú kí agbèfọ́ba Ṣùpọ̀ Hakeem Raji ní kí adájọ́ sún ẹjọ́ náà síwájú kóun lè ráàyè ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ náà níwọ̀n ìgbà tí àwọn méjèèjì ti ní àwọn kò jẹ̀bi. Ó ní òun ní láti kó àwọn ẹ̀rí wá láti gbé ọ̀rọ̀ òun lẹ́sẹ̀ pé àwọn tẹ̀gbọ́n-tàbúrò ọ̀hún jẹ̀bi. Onídàájọ́ B.O. Ọ̀ṣúnsanmí fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fáwọn tẹ̀gbọ́n-tàbúrò yìí pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ₦500,000, pẹ̀lú onídùúró méjì fún ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ó pàṣẹ pé kí wọ́n sì lọ́ọ́ jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó títí dìgbà tí àwọn méjèèjì yóò fi pèsè àwọn ohun tílé-ẹjọ́ náà béèrè lọ́wọ́ wọn fún bẹ́ẹ̀lì. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.